Yes, sir. A kí ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi lẹ́ẹ̀kan sí wípé ẹ káàbọ̀ sí àárín wa. A tún ti padà wá. Koiki Media, bringing the world closer to your doorstep. Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ àti rally yẹn ti ń lọ lọ́wọ́, àti kúrò ní ìlú Ìta Ògbólú, ibẹ̀ náà láti wà. Rally yẹn ti ń lọ lọ́wọ́. Ohun tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan ni pé bí ẹ bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ìlú location 419 kò sépo, so epo mọ́tò tí à ń lò òun ló tán. So epo yẹn lọ́yẹ̀ ẹ̀ tún lọ ra black market. Gẹ́gẹ́ bí mo dẹ̀ tún ṣe gbọ́, iye gan tí wọ́n ní wọ́n ra black market yẹn, bóyá bíi ₦1,000 per litre ni wọ́n tún ní wọ́n lọ ra black market ní ìlú location 419. Ẹ̀rí kan báyìí, ₦1,000 per litre náà lọ ra black market. Wọ́n ẹ̀ṣẹ̀ tún rà dé ní báyìí tí a ní pé ká tún máa move. Ẹ ṣe gan ni. Koiki Media, bring the world closer to your doorstep.
Àkúrẹ́ ló ti wà. Àwọn ọmọ Àkúrẹ́ ni. Irọ́ ló pa. Ó yá, speak one Benin I hear you. Ó yá, speak one Benin I hear you now. Who told you now? I'm in Benin. I'm come from Benin.
Which side?
I came from Motiyan, Yorùbá from Benin. Where I tell you this Yorùbá Edo.
Àárín ìlú náà láti wà. Gẹ́gẹ́ bí update tí à ń fún yín láti ẹ̀kan bọ̀, àárín ìlú la wà. Ẹ wò, a ti kúrò ní Federal Road, bí Federal Road wọn, bí Federal Road Nàìjíríà bó ṣe rí, a ti kúrò níbẹ̀. Àárín ìlú la tún ti wọ̀ ẹ́ báyìí. A tún ti wọ site kan láàrin ìlú, ibẹ̀ la wà lọ́wọ́ báyìí. Ẹ wò bójú ọ̀nà wọn ṣe rí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan wípé ojú ọ̀nà ò dáa, kò síná, kò sọ́nà, kò sóúnjẹ. Àwọn kan tó ń lọ sóko gan sef tí wọ́n àwọn Fúlàní ń pa wọ́n lóko, wọn ò nífọ̀kànbalẹ̀ ní ìlú tí a wà yìí. Ìta Ògbólú ni orúkọ ìlú tí a wà yìí ní ìpínlẹ̀ Ondo State. Ibẹ̀ la wà. Ẹ rò ojú ọ̀nà wọn bó ṣe rí, ẹ ò bójú ọ̀nà ṣe rí. Ẹ wo ìyà tí wọ́n fi ń jẹ àwọn ọmọ Yorùbá, ẹ wo ìyà tí wọ́n fi ń jẹ àwọn ọmọ Yorùbá, ẹ wo ìyà tí wọ́n fi ń jẹ wá bó ṣe pọ̀ tó. Ẹ wò bí ojú ọ̀nà wa ṣe rí, ẹ wò bí ojú ọ̀nà wa bó ṣe rí. Ẹ rí.
Ìwọ tó fẹ́ kí ìran tèmi kó gba òmìnira.
Rally yẹn náà láti ń ṣe lọ́wọ́, òun láti ń mú lọ lọ́wọ́ sí ojúwòran yín.
Ẹ̀jẹ̀ tiẹ̀, ẹ̀jẹ̀ tàwọn ọmọ rẹ, ìrandíran rẹ, òun láti délẹ̀ lérí. Gbogbo owó tó bá ní pátápátá pátápátá, àwa la á lò ó. Gbogbo ní tó bá kọ́ pátápátá, ẹrú wa lápò síbẹ̀.
Ó ti sọ̀rọ̀ sókè. Gbogbo ẹni tó ti wá lára. Tó fẹ́ Yorùbá láàmú. Tó ní wá lára. Tó ní Yorùbá ò ní sí ní. Bàbá bá mi kọ́ wọ́n lójú. Kò ní ọ̀sán lọ́wọ́ wọn. Bàbá wa kàdí ní yàrá. Ààrẹ Ọ̀nà Kakanfò.
Àwọn ẹrù ló wà ń bẹ̀, banner àti handbill àti.
Wọ́n ti wà bí àwọn wà lára wà lẹ́kọ̀ọ́ wà bí o.
Ẹ wò ó.
Oríta mẹ́rin kan ni a ti wà báyìí láàrin ìlú Ìta Ògbólú. A fẹ́ ka national anthem wa báyìí, national anthem orílẹ̀-èdè Yorùbá, ìlú adúláwọ̀, ìlú tó ṣàn fún wàrà àti oyin.
Ó fi wọ́n fẹ́ ka national anthem tẹ́lẹ̀ ni.
Ó Sunday mi o. Akọ́kọ́ má tètè akọni nínú ìyàn. Akọni tó yí onílé òkú bá ní sílẹ̀ lójú ogun. Òun làpè lálágbára. Mo mẹ́wé mo mẹ́gbò mo olóògùn tó ń jẹ. Níwọ̀n bá ní ṣe níwájú ìlú. Ojú ló fi rógun tó dẹ̀ sì sí rásàárì. Má fi wé sí ẹ tó ń wò létí. Bàbá mi padà kọ́ ọmọ rẹ̀ tó bá mi. Kì í mú kan ogun kó tó lè ṣẹ́gi òun. Fúnra Ọlọ́run ló lè ṣe lákọ̀ọ́lù. Kò lè sí lọ́wọ́ bí wọ́n tún tẹ́yà ṣe. Ìṣesí ẹ̀ fi takọ ní láàárín. Olóyè ìkànnì Sunday Igboho. Akọni Yorùbá òkú ilẹ̀ Yorùbá. Akọni Yorùbá gbogbo ilẹ̀ Yorùbá. Akọni Yorùbá gbogbo ilẹ̀ Yorùbá. Ọmọ ńlá mo pé fún Sunday Igboho. Wálé òòṣà, owó bàbá bá mú. Ó yá tí mo bá ní kò òòṣà, ẹ̀sán ọmọkùnrin òun, ọmọ májàsọ́lá, ìjàgbá ìrọ̀rùn ló ń bá ní ìjàgbá ní rẹ̀ o. Ìsáfọ̀mù gbọ́dọ̀gùn ẹ̀sọ́, àyẹ̀ má pè mí mo bá dọ́kun sí ọ̀sọ́. Èyí lọ́pọ̀ mọ́tọ́ mi sọ pé kò dá, yóò dá lọ́dọ̀ yín lọ́dọ̀ fún wa nìkan ni. Ẹlẹ́dàá lójú wa ló bá wa mú Sunday wa. Ẹ̀bá rẹ̀ àyè aláàfin, ọ̀rọ̀ mi yọ̀tún ìyẹn lájúlé ọ̀rọ̀. Ọkùnrin mi là ló máa Yorùbá lójú. Àwọn aláṣẹ Yorùbá tí wọ́n ti kú lọ sí lọ. Ẹlẹ́dàá òkú látànà sí kílẹ̀. Àkọ́kọ́ àwọn akọni nílé. Mo rọrùn bá ọmọ Yorùbá. Láti kọ́ kúrò lóko àwọn ẹ̀rọ. Àwọn ará wa la máa gbára sílẹ̀. Lọ́nà sọ sílẹ̀ Abíọ́lá. Sunday Igboho máa fi bó ṣe ṣe lọ. Ọmọ Yorùbá bá lábẹ́lẹ́ yìí yẹn. Ọkùnrin tó kù lé láyé pẹ̀lú akọni. Sunday Igboho máa fi bó ṣe ṣe lọ. Ọmọ Yorùbá bá lábẹ́lẹ́ yìí yẹn. Ọkùnrin tó kù lé láyé pẹ̀lú akọni. Ọ̀sọ̀ wáyé ní àdúgbò ìlú. Wọ́n ló máa fi kọ́ máa fi bó ṣe ṣe lọ. Akọni èèyàn ọmọ adé mọ́. Sunday Igboho máa fi bó ṣe ṣe lọ. Ọmọ Yorùbá bá lábẹ́lẹ́ yìí yẹn. Ọkùnrin tó kù lé láyé pẹ̀lú akọni. Mo yá kéré òun.
Gẹ́gẹ́ bí ohun tí a ti ń bá bọ̀ láti àtẹ̀yìnwá, ẹ rí ẹ̀rọ ojú ọ̀nà àárín ìlú náà láti wà, àárín ìlú Ìta Ògbólú la wà. Ẹ̀rọ ojú ọ̀nà bó ṣe rí. Gẹ́gẹ́ bí a ṣe sọ, ẹ rí báyìí, ẹ rí ọrọ̀ ajé wa. Kòkó lẹ́ wò yìí o.
Ẹ kòkó rè o.
Ó lẹ́ wò yìí, ẹ rí kòkó ò lẹ́ wò yìí. Ẹ rí kòkó yẹn ò ní.
From Ìta Ògbólú.
Ó lẹ́ ń wò yìí. Ẹ rí wọn tún lè sa.
Ìjọba tẹ́ sọ pé ebi ó pa wá tá a bá kó
Gẹ́gẹ́ bó tí wọ́n sọ fún wa ní ìlú yìí wípé wọ́n oko ni wọ́n ti máa ń sa tẹ́lẹ̀, wọ́n ti wá kó wá sílé. Ẹni báyìí pé ilé níwájú ilé ni wọ́n sá sí yìí torí ìbẹ̀rùbojo àwọn Fúlàní bó ṣe pa wọ́n ní oko, torí ìbẹ̀rùbojo àwọn Fúlàní tí wọ́n bá eléyìí tí wọ́n bá ká, Tí wọ́n bá ká, tí wọ́n tún filẹ̀ wípé kó padà wá kó ní oko, àwọn Fúlàní á tún ti jí kó lọ. Koiki Media bringing the world closer to your doorstep.
Bàbá àgbà ọ̀rọ̀ ẹ bá ti ń pe Sunday, kẹ́ dákun ẹ máa
Ẹ̀rọ ojú ọ̀nà, ojú ọ̀nà ní o, ojú ọ̀nà ìlú, ẹ máa wò bójú ọ̀nà ìlú ṣe rí. Ẹ̀rọ ojú ọ̀nà ìlú bó ṣe rí. Ẹ̀rọ bójú ọ̀nà ìlú ṣe rí.
Yorùbá nation ló ṣe kókó oṣù mẹ́wọ́, ẹ jẹ́ ká tẹ̀lé Sunday. Láti mọ̀ṣọ̀ kan ká gbé sókè o. Láti mọ̀ṣọ̀ kan ká gbé sókè o. Yorùbá nation ti wà sáyé. Láti mọ̀ṣọ̀ kan ká gbé sókè o. Yorùbá nation yìí ti wà sáyé. Láti mọ̀ṣọ̀ kan ká gbé sókè o. Ìrẹ̀dá ti mọ̀ṣọ̀ kan ká gbé sókè o. Ká mọ̀ṣọ̀ kan ká gbé sókè. Yorùbá nation ti wà sáyé. Láti mọ̀ṣọ̀ kan ká gbé sókè. Yorùbá nation ti wà sáyé. Láti mọ̀ṣọ̀ kan ká gbé sókè. Yorùbá nation ti wà sáyé. Láti mọ̀ṣọ̀ kan ká gbé sókè. Owó màlúù bàbá yóò. Oníbà gbogbo ọmọ Yorùbá o. Ilé àkọlé sí mi ò
Ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko ní ẹ̀yìn odi, gẹ́gẹ́ bí a ti ṣe sọ lọ, ká lè rí àrínidájú wípé àárín ìlú ni a wà. Ilé ni ẹ̀ ń wò wọ̀nyí, ilé lẹ̀ ń wò wọ̀nyí, ká lè rí àrínidájú wípé àárín ìlú Ìta Ògbólú ni a wà. Ilé ní lọ́tùn lósì tí ẹ ń wò. Ẹ wo ojú ọ̀nà bó ṣe rí, ẹ rò ojú ọ̀nà bó ṣe rí, ẹ máa wò bójú ọ̀nà ṣe rí, kò sọ́nà. Ẹ rò ojú ọ̀nà bó ṣe rí. Ìlú Ìta Ògbólú la wà ní ìpínlẹ̀ Oǹdó.
Láti kan gbogbo bàtà mọ́ òróró àwọn èèyàn tó wà nílẹ̀.
Yorùbá nation! Orílẹ̀-èdè Yorùbá! No more Nigeria! No more Nigeria! Orílẹ̀-èdè Yorùbá làwọn fẹ́.
Yorùbá nation ti wà
Yorùbá nation!
Tẹ bá rí ìyá wa tí ẹ̀ ń wò yìí, inú wọn kan ń dùn, wọ́n nífẹ̀ẹ́ sí Yorùbá nation. Ẹ̀ ní bọ́n ṣe ń jó, wọ́n nífẹ̀ẹ́ sí Yorùbá nation.
Yorùbá nation for life. For life, for life, àgbè wá, ilé Odùduwà àgbè wá, orílẹ̀-èdè wa àgbè wá lórúkọ Jésù, àríkí wa ṣe lórúkọ Jésù, àdẹ̀gbẹ̀ wa kalẹ̀, Odùduwà for life.
Ẹ̀rí ìyá wa, inú wọn kan ń dùn. Wọ́n rí i pé ìyà tí àwọn jẹ ní ìlú Lóríṣẹ́ fọwọ́dà Nàìjíríà wípé ó ti tó, wípé àwọn fẹ́ bọ́ kúrò nínú oko ẹrú. Òun ló fi mú inú wọn dùn yìí. Ẹ̀rí tí wọ́n ń jó, tí wọ́n ń jó, wọ́n ń jó fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ̀rí inú wọn ń dùn.
Ìyá wa, ìjọ kí ló tẹ̀ ń pa yín láyọ̀ lọ́jọ́ yìí?
Yorùbá nation ni Odùduwà yìí.
Ìyá wa ní pé Yorùbá nation wípé òun ló ń pa wọ́n ní ayọ̀ tó mú wọn jó. Wọ́n ní Yorùbá nation òun ló múnú wọn dùn tí àwọn fi ń jó. Ẹ̀rí àwa bọ́n ṣe kó mọ́lẹ̀, ẹ̀rí báyìí bọ́n ṣe kó mọ́lẹ̀, inú wọn ń dùn gan. Ẹ̀rí ìyá bọ́n ṣe kó mọ́lẹ̀, inú wọn ń dùn wípé Olúwa ṣé o, àwọn ò bọ́ kúrò nínú ìyà, kúrò nínú oko ẹrú, wípé àwọn ò gba òmìnira. Ẹ̀rí ìyá bó ṣe ń jó.
Ìyá yìí pé wọ́n wò pé wọ́n ti rí èèyàn. Wọ́n ti rí èèyàn tó ń jà fún ìran Yorùbá nínú ìyá yẹn. Ayọ̀ ìyá yẹn kún. Ayọ̀ ìyá yẹn kún. Pé à ń jà fún òmìnira lọ́wọ́lọ́wọ́. Ayọ̀ ìyá yẹn kún kọjá bẹ́ẹ̀.
Olúwa ṣe fún mi. Olúwa ṣe fún mi. Èyí ló mú mi dúpẹ́ o.
Ẹ́.
Èyí ló mú mi dúpẹ́ o.
Ẹ wá kájọ ní Olúwa.
Ẹ̀rí ìyá wa, inú wọn dùn gan, inú wọn dùn, wọ́n tún kọ orin. Inú wọn dùn wípé àwọn fẹ́ bọ́ kúrò nínú oko ẹrú, wípé àwọn ti gba òmìnira, wípé ẹ̀rí bọ́yẹ ẹ̀rí àsíá wa lọ́wọ́ wọn, àsíá Yorùbá Nation lẹ́wọ̀ lọ́wọ́ wọn yìí o, òun ló fi ń jó yìí o, àsíá Yorùbá Nation òun ló wà lọ́wọ́ wọn tó fi ń jó yìí. Koiki Media bringing the world closer to your doorstep. Ayọ̀ kún inú ìyá wa yìí wípé àwọn gba òmìnira, wípé àwọn kúrò ní ìlú jẹgúdújẹrá, ìlú mùjẹ̀mùjẹ̀. Inú wọn dùn wípé àwọn ti gba òmìnira.
Inú yín tó ń dùn yín kò ní ìbànújẹ́ mọ́ yín lọ́wọ́, ìyá.
Àṣẹ Olódùmarè.
Ayọ̀ yín á kún dalẹ́, ìyá.
Lórúkọ Jésù.
Nítorí pé inú yín ti ẹ̀dùn sí Yorùbá Nation.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o.
Ẹ̀ láyọ̀.
Àmín Jésù. Olùwà gbè wá o.
Koiki Media bringing the world closer to your doorstep. Oh, gẹ́gẹ́ bí ohun tí a sọ lọ, ìyà tí àwọn ìjọba location 419 Nàìjíríà tí wọ́n fi ń jẹ àwa ọmọ Yorùbá, tí ẹ bá rí ìyá wa tí ó jó tán yẹn, ẹ rí inú wọn dùn wípé àwọn ti bọ́ kúrò nínú oko ẹrú, wípé àwọn ti gba òmìnira Yorùbá Nation, wípé àwọn bọ́ sí ní orílẹ̀-èdè Yorùbá Nation, orílẹ̀-èdè tí ó kún fún wàrà àti oyin, wípé àwọn ò ní jẹ ìyà mọ́, wípé Olúwa ṣé. Wọ́n fi ìdùnnú wọn hàn, wọ́n ń jó, wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Olúwa wípé Olúwa ti mú wọn kúrò nínú ìyà location 419 Nàìjíríà èyí tí àwọn wà. Ẹ ṣe pàpọ̀ Koiki Media bringing the world closer to your doorstep. Ẹ rí ojú ọ̀nà bó ṣe rí ìlú leléyìí o, àárín ìlú la wà gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, àárín ìlú la wà. Ẹ wò bí ìlú ṣe rí, ẹ wò bí ojú ọ̀nà ṣe rí, ẹ rí bójú ọ̀nà ṣe rí. Àárín ìlú la wà yìí o, àárín ìlú òun ni a wà.
Àwa ọ̀rọ̀ yọ̀ ọ́, à ń ṣe tán o. Ẹ ṣe declaration, ẹ jẹ́ ká jáde o. À ń boil lọ́wọ́ o. We dey boil, ẹ ṣe declaration, ẹ jẹ́ ká jáde. Ẹ jẹ́ ká jáde kẹ́kẹ́ òkú káwa náà ní dání. Ẹ jẹ́ ká jáde.
Àti kékeré ní lọ ìfowópamọ́ ẹ̀dọ̀ ìlú bẹ́ẹ̀ lọ rẹ̀ ojú bá bọ́ ní ẹ̀dẹ́ ìlú ìfowópamọ́ ìlú.
Wàhálà.
Èèyàn kankan kò lè kókó máa ṣe jẹ́ Ìgbòho. Èèyàn kankan kò lè kókó máa ṣe
Èèyàn kankan kò lè kókó máa ṣe tiẹ̀. Èèyàn kankan kò lè kókó máa ṣe tiẹ̀.
Má
Ọlọ́run lọ́lẹ̀. Àṣírí Ọlọ́run bá wà ó, ọ̀rẹ́dá bá tó Kẹ́ni kan bá gbìyànjú ẹ̀yà tẹ̀sùn, kẹ́ni kan bá gbìyànjú ẹ̀yà tẹ̀sùn. Ó pè ìlú dúdú ẹ̀kọ́ pariwo. Mádàmú ló ń dá tiẹ̀. Onígbògbò bó tiẹ̀.
Koiki Media bringing the world closer to your doorstep.
Màálù ló máa jẹ́ kẹ́ ẹ rí ẹ̀jẹ̀ bó ṣe rí tí ò yẹ kó rí bẹ́ẹ̀ tó fún ẹ̀jẹ̀ ìláyè dáadáa tó bá fi wá sílẹ̀, tó bá gba òmìnira, ọkọ̀ àwọn èèyàn á lè balẹ̀, á lè máa sún ọkọ kò sí nǹkan tó máa dẹ́rù bà wá lóko.
Ọmọ kékeré 15 ọ̀pá jẹ lóko.
Bàbá wo lọ́wọ́ ti sọ?
Láì tí ìpẹ́ ní o.
Bàbá wo lọ́wọ́ ti sọ?
Àjẹ tó bá fẹ́ ṣe December.
Àwọn wo?
Àwọn Fúlàní, àwọn darandaran yìí ní last week, gbogbo ẹ̀ ló mú tó finish adìẹ 15.
Tó pa adìyẹ yín.
Egun ẹ̀ nílẹ̀, gbogbo ẹ̀ wọ́n ti parí ẹ̀. Wọ́n ti parí gbogbo adìyẹ yẹn.
Ṣẹ̀gbọ́n òun làwọn ìyá wa sọ yẹn wípé Fúlàní ni wọ́n lára.
Wọ́n láwọn Fúlàní ni wọ́n lára.
Àti ẹ̀ lè tún dìbò fún wọn rárá. Ìbò kíni?
Wọn náà ò dìbò mọ́ o, ṣé ti rí? Ìwọ tó sọ pé tí Yorùbá bá gbòmìnira ibi á pa wá, ẹ̀gẹ́ leléyìí o.
Ṣé rí?
Ẹ̀gẹ́ leléyìí o.
Ẹ̀gẹ́ lẹ̀ ń wò yìí.
A ti fi
Gàrí leléyìí. Ẹ̀gẹ́ yìí, oríṣiríṣi oúnjẹ ni wọ́n máa yọ kúrò nínú rẹ̀. Lẹ́gẹ̀ẹ́ tí ẹ wò yìí, oríṣiríṣi. Ó yẹ kó pọ̀ ju eléyìí lọ, but Fúlàní jẹ́ kẹ́ lè dá oko.
Màálù jẹ́ àdàkọ àtìyàn Fúlàní ìjà ní ti gbà á àti àmọ̀mọ̀ pé lágbára Ọlọ́run á ṣe é ṣe, Yorùbá lè bọ́ra ẹ o. Kò sí nǹkan tá a ní o, ọlọ́mọdé aṣẹ́rú ayé o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi lọ́wọ́ sí o, Yorùbá nation. Mo lọ́wọ́ sí o, mo lọ́wọ́ sí, mo ní gbogbo ara sí o, mo ní gbogbo ara sí o. Ẹ ṣé o, ẹ ṣé o.
Koiki Media bringing the world closer to your doorstep.
Àmì ọ̀gẹ̀ tó àtàrà mú bù á lójú jẹ. Àmì ọ̀gẹ̀ tó àmútọ̀ ajẹ́. Èrò yèyé náà yà bàdà èwò ìta èwò ìjẹ̀gún èwò kété àmútọ́mọlú ṣùkúrú àtẹ́dọ̀dọ̀ ọmọ ọmọ ayé àgọ̀kadà ká lùbìkẹ́ sọ́sẹ́ ọmọ rẹ̀ ká ìmọ̀ ìmọ̀ àgùdùgbù àkó àlọ́sùdò òyìnbó fù, àkó àlọ́sùdò òyìnbó fù àwọn náà rí alẹ́ yàn án àṣẹrú mọ́.
Koiki Media bringing the world closer to your doorstep. Ìlú Tàgbòlú náà láti wà ní ìpínlẹ̀ Ondo àti kúrò ní ìlú Tàgbòlú. Ẹ gẹ́gẹ́ bí ohun tí à ń sọ lọ, ẹ wo ojú ọ̀nà bó ṣe rí. Ẹ rí àrígboro la wà yìí, àrígboro ibẹ̀ la wà yìí. Ẹ wò bójú ọ̀nà ṣe rí. Koiki Media bringing the world closer to your doorstep.
Mo sì lọ́kọ̀ náà.
Koiki Media bringing the world closer to your doorstep.
Onípa gbogbo ọmọ Yorùbá o. Ilé àkọ́dé sí mi ìdílé.
Àwọn wo nìyẹn?
Ọkọ̀ mi àgbàdo ọkọ̀ mi ní láti ẹ̀. Ọmú kété náà ọjà kó orí dúró.
Àwọn wo nìyẹn?
Àwọn darandaran ni.
Àwọn Fúlàní.
Ẹ gbogbo ẹ̀ náà fúnìṣì kó orí dúró. Wọ́n tún bù kan lára ọmọ ọmọdé yìí. Wọ́n mú wọn, wọ́n sá. A tún wá pè wọ́n lọ sílé ọba wa. Nítorí wọ́n bá fi pè wọ́n pè wọ́n. Wọn ò yọjú. Ní ti
Wọ́n fẹ́ nìyẹn, wọ́n kó gbogbo nǹkan.
Wọ́n ní kó sanwó owó wọn ò rí san. Wọ́n kò sí ìṣẹ̀lẹ̀ ẹ̀gẹ́ the same thing.
Wọ́n jẹ oúnjẹ olóúnjẹ.
Ní ilẹ̀ bàbá wa.
Bí ẹni o, ọmọ ẹ̀jẹ̀ yẹn gidi.
Ní ilẹ̀ bàbá wa, àwọn darandaran wọ́n tún fìyà jẹ yín.
Wọ́n tún fìyà jẹ wá ní ilẹ̀ bàbá wa. Wọ́n wá ní iṣu wa. Wọ́n mọ́mọ́ ọlọ́mọ wá padà nù, wọ́n pa kókó, wọ́n pa àwọn àgbẹ̀, wọ́n pa wọ́n sínú oko. Wọ́n mú wọn wá má dìyẹ tó ń sìn, wọ́n kó gbogbo ẹ̀, wọ́n pa jẹ, wọ́n dẹ̀ wọ́n tún sẹ́pẹ́ bí àwọn ló ṣe.
Abẹ́ alẹ̀ mọ́ ọ̀nà. Bọ̀tọ́ bá mọ̀ pé àgbẹ̀ yẹn níbọn, wá wá ṣe wá.
Wọ́n á jẹ́ kí iṣu téèyàn gbìn, wọ́n á jẹ́ kó ta dáadáa,
wọ́n ò níbọn, wọ́n á bá yàn jà lóko Wọ́n á ẹlòmíì kan wọ́n á ṣá wọ́n á bẹ́ lòmíì.
wọ́n kó jù yẹn, wọ́n á kó lọ.
Ìyẹn àwọn Fúlàní yẹn wọ́n á bẹ́.
Ẹ wọ́n tún máa bá olóko jà wá. Ọkọ̀ mẹ́lẹ̀ wọ́n fún ní òkúta ní ẹ̀yìn orí bí ní kíláàsì àmì ẹ̀ sì wà ń bẹ̀ báyìí. Wọ́n jọ jà lóko náà. Apádà báyìí tó ní ìbọn dání, òun wá fi sá. Ó bẹ́ màá wá lù wọn pété wọ́n tó kọjú sí. Èsì kékeré òní ègbéjì ní ìgbà tó fẹ́ ní ọ̀nà ọjà rẹ lọ ní ọ̀nà ọjà rẹ mà ní kì í ṣe kékeré. Reality ni mo sọ fún pé bóyá mo ní láti ẹ̀ ọdún èké rẹ wọ́n tún bẹ̀ pé ó tún gbé àgbọ̀dọ̀ pé Wọ́n tún já wọ́n parí ẹ̀ náà.
Yorùbá nation.
Ìṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ gbọ́ ẹ̀yà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ ìjẹ́pọ̀ lọ́wọ́ ló wà bí ìṣe pé bóyá mò ń kó bàbá.
Ok, ọkọ yín ní àbí?
Lọ́dà mi ó sojú gbogbo ẹ̀ lọ́wọ́.
Lọ dáko síbẹ̀, iṣu ẹ̀ tíṣu ẹ̀ náà yìn.
Ọ̀rọ̀ wọn ti sú wa o. Ẹ tó bá fẹ́ dìbò fún wọn, ajẹ́pẹ́ nìyẹn kò ní ọjọ́ ọ̀la.
Tó bá fẹ́ dìbò, tó bá fẹ́ padà dìbò.
Kò ní ọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ̀, ó fẹ́ fọjọ́ ọ̀la ọmọ ẹ̀ jẹ́ nìyẹn, basic nìyẹn.
Ẹni tó bá fẹ́ dìbò.
Fún ẹni tí Haúsá, ajẹ́pẹ́ ó fẹ́ fọjọ́ ara àwọn ọmọ ara ẹ̀ jẹ́ ni, ó fẹ́ bàjẹ́ ní finally.
Mọ́mì mi, ṣé ẹ ti ń wá wọn Nàìjíríà bí Yorùbá nation lẹ́ ń fẹ́?
Yorùbá nation la gidi.
Kò sí nǹkan tá à ní níbí.
Èsì iṣẹ́ akàwé báyìí ló Iṣẹ́ a máa sọ pé Haúsá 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 ni kò síṣẹ́.
Nàìjíríà ní wá lára.
Irú wa báyìí
Àwọn nìkan ló àwọn ọ̀dọ́ wọn ní gbogbo nǹkan.
Ẹ kí lẹ sọ yìí?
Àníṣe akàwé báyìí certificate sínú ilé báyìí kò síṣẹ́.
Graduate ni yín.
Yes, ní Adéyẹmí Ìjẹ̀bú ìrè pálí mi wà lẹ́ẹ̀kì ṣe pé bóyá.
Ẹ dẹ̀ ríṣẹ́.
Ó wà lé báyìí kò síṣẹ́.
Oko lẹ́ ń dá. Oko tí a tún ń dá àwọn Fúlàní ò tún jẹ́ ká rí.
Ẹ ṣiṣẹ́.
Wọ́n yí iṣu ọkọ ẹ̀, wọ́n kó ẹ̀gẹ́ ọkọ ẹ̀. Wọ́n tún máa fi bọ́n kalẹ̀ mọ́kọ ẹ̀ lóko.
So ju gbogbo ẹ̀ lọ, so Yorùbá nation ní nǹkan tá.
Oníkẹ́jẹ́ ká tún fi inú kan ọwọ́ kan sí pé ká lè gbára wa.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, àmọ̀ràn wo lẹ ní fún àwọn tó tẹ̀ tí ń tẹ̀lé àwọn olóṣèlú wọ̀nyí? Àmọ̀ràn wo lẹ ní fún wọn tó jẹ́ ọmọ Yorùbá tó tí wọ́n lẹ̀ tí ń tẹ̀lé olóṣèlú? Àmọ̀ràn wo lẹ ní fún wọn tó lẹ́yìn ti sọ báyìí pé ẹni tí ó bá ti lè dìbò wípé ó ti ta ọjọ́ ọ̀la ẹ̀? Ẹ jọ̀ọ́, àmọ̀ràn wo lẹ tún lẹ ní fún àwọn tó ń tẹ̀lé àwọn olóṣèlú tó dẹ̀ jẹ́ ọkọ ọmọ ọkọ Yorùbá?
Àwọn àmọ̀ràn kan tí mo ní ni fún wọn pé ká kúkú fìbọn sí ọ̀kan mélèé, ká kúkú sọ pé ká kúkú di ká kúkú mọ̀ pé Yorùbá o, òní Yorùbá máa jẹ́ ká má
Tó fi wọ́n ₦1, ₦2 tó fẹ́ fi máa ṣe ọbẹ̀ 4,000 tó jẹ́ tó yẹ pé wọ́n tún lò fún 8 years.
Kò síṣẹ́, iṣẹ́ lè kárí, ọ̀kadà ti pọ̀ jù.
Wọ́n fi yẹn sílẹ̀.
Iṣẹ́ ò sí, àwọn ọ̀dọ́ òrìṣẹ́ ṣe.
Wọ́n fi sílẹ̀, kó jẹ́ ká fi mọ̀ ṣọ̀kan nílẹ̀ Yorùbá.
ó
Ká gbára wa.
Kò síṣẹ́.
Ká gbára wa nílẹ̀ Yorùbá.
Èmi báyìí mo ní ìdíṣẹ́ àti ṣe ní ẹ̀mí mẹ́rin ṣẹ́.
Ìpọ́njú ti pọ̀ jù.
Mo fẹ́ tìṣì báyìí
Nínú bí ti pọ̀ jù. Àìní
Márùn-ún.
Wọn ò gba tíṣà.
Èmi náà dẹ̀ já mi sí mi sílẹ̀ mi. Wọ́n dẹ̀ ready àti mọ̀ kékeré kí bá mọ bá tó má gbà mí sí school kéèyàn kò ṣiṣẹ́ ní Ìbàdàn pé mi ò mọ wọn gbàyàn tí àwọn school gan wọn ní tíṣà kò ṣiṣẹ́ wọn.
Mummy mi, ìjẹ́ ẹ̀yin nígbàgbọ́ pé tí a bá gba orílẹ̀-èdè Yorùbá Nation, ẹ máa rí iṣẹ́, ọkàn yín máa balẹ̀?
Àwọn tí mo ti ní belief yẹn pé tí aṣọ bá ti gba Yorùbá Nation gba síbílẹ̀ iṣẹ́ á kárí èèyàn tó wà lómìnira.
Àti Yorùbá gan Àwọn tó wà nílé òyìnbó sì máa wá síbí. Ní nǹkan tèmi ní ìmọ̀ tí mò ń ní ìrí tí mò ń rí nínú òye mi, wọ́n sì ń bọ̀ náà bá ṣe ń lọ lu òyìnbó táwọn bá wá owó lọ sí ìlú òyìnbó yìí, wọ́n padà bọ̀ nílẹ̀ Yorùbá.
Ìyẹn tá a bá ti gba Yorùbá Nation.
Bẹ́ẹ̀ ni, tá a bá ti gba Yorùbá Nation.
Tó lọ sí Oman.
Ọ̀rọ̀ iná à ní oríṣiríṣi nǹkan wọ́n pé ìlú Yorùbá á tún dá ẹ̀kọ́ ju òyìnbó nípò mí gan. Bó ṣe máa rí.
Ẹ ṣé gan ni mà, ẹ ṣé gan ni mà. Koiki Media, bringing the world closer to your doorstep. Àti kúrò ní Ìta Ògbólú, ibẹ̀ náà láti wà. Ẹ̀dẹ̀ gbọ́rọ̀ tí àwọn ìyá wa wọ̀nyẹn tí wọ́n sọ wípé àwọn fẹ́ kúrò nínú oko ẹrú, wípé àwọn fẹ́ gba òmìnira, wípé àwọn fẹ́ wá wọn, wípé àwọn ò wá wọn Nàìjíríà mọ́, wípé orílẹ̀-èdè Yorùbá ni àwọn fẹ́, wípé àwọn nígbàgbọ́ pé tí a bá ti lè gba orílẹ̀-èdè Yorùbá, wípé àwọn á nífọ̀kànbalẹ̀, oúnjẹ á wà, iṣẹ́ á wà, ohun gbogbo á lọ ní ìrọ̀rùn fún wọn. Koiki Media, bringing the world closer to your doorstep.
This is Aruni Baba Tẹ́tẹ́wẹ́ Media Banner.
Koiki Media, bringing the world closer to your doorstep.
Akọni tó nínú ìyàwó. Akọni tó yọ ilé tó bá ní sílẹ̀ lójú ọwọ́ lábẹ́ ọmọ ewé tó mọ̀ gbòòwò olóògùn oúnjẹ. Bí wọ́n bá ní ṣe níwájú ojú tó fi ogun tó dẹ́kun sí ọ̀sà rẹ̀. Àti méjì ẹ̀ tó ń wò ó bàbá ní bàbá kọ́ ọmọ rẹ̀. Inú ọkọ̀ ogun tó lè ṣe kí ló fún ara ọlọ́run tó lè ṣe lábàá kò dẹ̀ sí lọ́wọ́ ọlọ́run tó lè yà sọ. Iṣẹ́ tí ẹ fi takọ mi láàárín. Olóyè àlùfáàdé òun, akọni Oòduà gbogbo ilẹ̀ Yorùbá. Akọni Oòduà gbogbo ilẹ̀ Yorùbá. Akọni Oòduà gbogbo ilẹ̀ Yorùbá. Ọmọ ńlá mo ṣe fún Sunday Igboho, Ìgbòho òòṣà, owó bàbá dá mi. Bóyá tí mo bá ní Ìgbòho òòṣà, ẹ̀sọ́ mọ́kùnrin ogun, ọmọ májàsọ́lá, ìjẹ̀sọ̀ ìrọ̀rùn.
Tó ń bọ̀ ní ìjàkadì rẹ̀ o. Ìsáfògùn gbódògùn ẹ̀tọ́. Àní ẹ má pè mí bó bá jókòó sí òótọ́. Èyí lọ́pọ̀ ọ̀sán mi sọ pé kò dá. Kò dá lọ́dọ̀ mi lọ́dọ̀ tí wàá nìyẹn. Ẹlẹ́dàá tó tún wà ló máa wà mú sáńdé wa. Ẹ̀fọ́ rẹ̀ àní adára ọ̀nà níyọ̀ tó mú ìyẹn lájúlé ọ̀run. Ọ̀fun mi là ló máa Yorùbá lójú. Àwọn aláṣẹ Yorùbá tí wọ́n ti ló bá ti lọ. Ẹlẹ́dàá wọn kò látànà títí èmi. Ọkọ̀ àwọn akọni nílẹ̀ yìí. Ó rọrùn ọkọ̀ ọmọ Yorùbá. Lálẹ́ wọ́n kúrò lóko àwọn ẹrú.
It's a very bad story. Oh, God, God, God.
Ẹ káàsán daddy. Ẹ káàsán sir. Daddy, ẹ jọ̀ọ́, ṣé ẹ faramọ́ orílẹ̀-èdè Yorùbá? Ṣé ẹ faramọ́ orílẹ̀-èdè Yorùbá?
Ṣé èmi?
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ gbọ́ èdè Yorùbá, bẹ́ẹ̀ ni wọ́n gbọ́ búrókì.
Ok. Ọmọ Ìgbò nìyẹn àbí?
Ọmọ Ìgbò ni.
Ok. Biafra nìyẹn. Oh, that is Biafra land.
Yes.
Ok. Ṣé ẹ faramọ́ Biafra?
Yes.
Ok, ẹ ṣé gan ni sir.
Well done. No.
Ìlúkìlú ìlú jákèjádò káàkiri ilẹ̀ Yorùbá láti wá ṣe ìpolongo orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá fún yín ní ìlú yìí. Ǹjẹ́ ó wù yín kí a wá sí ká ní òmìnira kó nínú Nàìjíríà bí?
Yorùbá náà ni mí. Ó jẹ́ dandan ká ní nation tiwa. Ìyà tó ti jẹ wá láyé ó ti tó. A ti tó láti gba òmìnira lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà, lọ́wọ́ Haúsá. Ọlọ́run fi kẹ́ wa. A dẹ̀ gbé adẹ̀ ṣẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run á fún lágbára ká lè fi ní nation tiwa. Àti kábíyèsí láti ní nation. We are enough to become a country on our own. The suffering is too much.
Ẹ bàbá, a ṣe gbọ́ rí pé Yorùbá kan ti wà kí àwọn òyìnbó obìnrin ti kó wọ́n tó fi agídí tó fi so wá papọ̀, tó fi ṣe amalgamation, fake amalgamation tó fi ṣe lé wa lórí. Ṣé òótọ́ ni, bàbá wa?
Nigeria, Yorùbá nation ó jẹ́ exist from day one kí British Queen Elizabeth wọn pa á papọ̀ padà, but àdúgbò Ọlọ́run àti jí.
Yes.
We are wake up from our slumber. We want to become a nation. Let the
Gẹ́gẹ́ bí bàbá Awólọ́wọ̀ ṣe sọ pé àwọn alamagbára wálẹ̀.
Bẹ́ẹ̀ni, àsìkò tó fún àti gbára lẹ̀.
Ẹ ṣé, bàbá mi.
So from now on, I believe I support Nigeria, I support Yorùbá nation.
No going back.
One. Odùduwà one nation.
No going back. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan, a máa rí yín bá o.
Koiki Media, bringing the world closer to your doorstep.
Ọ̀bẹ́ ni bàbá, ẹrú yìí pọ̀ jù. Ìyà yìí pọ̀ jù, bàbá.
Mo fàyà ẹ sọyà.
Ẹ ṣé.
Oòduà Nation lèmi wá.
Pàṣọ.
Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀.
Ẹ̀yin ará ilé, ṣe ń gbọ́?
Ẹgbàgbé Àtìkù àti Buhari.
Ẹ ṣé. Bàbá yẹn ti sọ̀rọ̀. Bàbá ti sọ̀rọ̀ sókè. Jẹ́ gbọ́, bàbá ti sọ̀rọ̀ sókè.
Bàbá mi ní Oòduà làwọn ń
Ẹ dá dúró, ẹ polongo mi dá kiri.
Tàṣọ bàbá, ọmọ kan ní ẹ̀yẹ ìkíjọ máa lè. Ẹ kìjọ máa lè. Bàbá mi, ẹ ṣé. Bàbá mi, ẹ ṣé.
Nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ pé àwọn fẹ́ Haúsá, ta ló ń jẹ́ Haúsá, ta ló jẹ́ Fúlàní? Oòduà Nation làwa wá.
Yes.
Ìyà ẹ̀ pọ̀ jù, afẹ́ dá dúró.
Yes.
Ẹ sọ fún ọ bẹ́ẹ̀.
Yes. Yes.
Bẹ́ẹ̀ mo sọ.
Bàbá Awólọ́wọ̀ ti sọ wọn náà alágbára wálẹ̀.
Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ ọ̀rọ̀ ní bàbá wa yẹn ti sọ yẹn. Wọ́n ní àwọn ò wá Nàìjíríà mọ́. Wípé àwọn ò wá Nàìjíríà. Wípé àwọn ò wá wọ́n Nàìjíríà, wípé Yorùbá nation ni àwọn fẹ́. Ọ̀rọ̀ ní bàbá wa yẹn ti sọ yẹn. Koiki Media, bringing the world closer to your doorstep.
Bẹ́ẹ̀ni, ìlú Ìta Ògbólú ni a ti wà ní ìpínlẹ̀ Ondo. A ti kúrò ní ìlú Ìta Ògbólú. Ibẹ̀ la ti wà tí a ti ń ṣe rally tí a dẹ̀ ti mú wá sí ojúwòran yín ní àti ẹ̀kan. Koiki Media, bringing the world closer to your doorstep.
Idiot, stupid, idiot, stupid and idiot country. Yes, they said they want Yorùbá nation.
Bẹ́ẹ̀ni, Yorùbá nation 2023, 2023, Yorùbá nation is the best, is the best. A wà lára àwọn tó sign ní ẹ̀, tó sign ní ẹ̀, tá a support ẹ̀.
Ẹ ṣé.
Yes, mo wà lára 5 million.
Ẹ ṣé.
Mo wà lára wọn, mo wà lára wọn, yes. Yorùbá nation is the best. Yorùbá nation, it shall come to reality. Ìgbòho, Akíntóyè, Professor Akíntóyè in support. Ìgbòho in support. Yes.
Koiki Media, bringing the world closer to your doorstep. Ọ̀rọ̀ ni ẹ ti gbọ́ tí bàbá wa yẹn sọ yẹn. Wọ́n ní Yorùbá nation is the best. Wípé Yorùbá nation ó ní ó lè ṣe é. Yorùbá nation is the best answer to the solution to Nigeria. Koiki Media, bringing the world closer to your doorstep. Ìṣe party o. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation.
Hey, wind down.
Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ṣàn fún wàrà àti fún oyin. Ilẹ̀ tó kún fún àwọn akọni ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológun ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà àti bí ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tó ń bọ̀ lẹ́yìn.
Ṣe ìbínú tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè mú ọ̀tẹ̀ sára mi láti fi ṣètò àti jàjàgbara fún orílẹ̀-èdè
Yorùbá nation.
Àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùà.
Dàgbòdú nation.
Gbogbo Yorùbá pátá, gbogbo Yorùbá pátá, ilé lóko náà sọ pé èdè wa jọ wá lójú. Lápapọ̀ dádúró, Yorùbá nation ọ̀sán ọmọ Yorùbá pátá. Ọmọlálẹ́
Ṣé fẹ́ give speech? Ṣé fẹ́ give speech? Ó yá, give speech. Káyọ̀.
Yorùbá Nation Ìgbòho. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ bàbá Sunday Igboho, adúpẹ́ lọ́wọ́ bàbá Bánjí Akíntóyè àti gbogbo ìyá wa Onítìrí, gbogbo wọn pátá la dúpẹ́ lọ́wọ́ wọn. Kò ní lọ́wọ́ bàbá tẹ́tẹ̀, gbogbo wọn la dúpẹ́ lọ́wọ́, adúpẹ́ lọ́wọ́ wọn. Bàbá Kóìkì, Kóìkì wà, kò ní rẹ̀ ẹ́, Sáídì rẹ̀ kò ní rẹ̀ ẹ́, kò ní rẹ̀ gbogbo yín tá lọ́wọ́ sí ilẹ̀ Yorùbá pé ká lè gbọ́ àwọn àyè òmìnira. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Orúkọ mi ní Láìdé Kọ́láwọlé tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Ọlásìkò nílùú Ìgbà Ògbólú. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o, kò ní rẹ̀ yín o. Àwọn kan náà tá ń bọ̀ lẹ́yìn yìí, kò ní rẹ̀ wá lórúkọ Jésù. Ọlọ́run máa fún wa ṣe. Iṣẹ́ lọ́wọ́ tọ́wọ́ ti parí nínú ìran Yorùbá kò ní bàjẹ́. Gbàtà jáde láti pé ká kí àwọn èèyàn wa kọ́ mọ̀ pé bó ṣe ń lọ lélẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa lọ́ ti fi ẹ̀tọ́ owó tó ti fi tàn wọ́n mọ́lẹ̀ nípa ti party. Ọ̀pọ̀lọpọ̀ ló ń béèrè lọ́wọ́ wa pé party wo tún lè léyìí o, pé àfikọ́ tún mọ́ wa o. Wọ́n ti fi owó yẹn, wọ́n ti fi dí àwọn ìyá wa bọ̀ wá jẹ́ kó yé wọn. Àwọn gan fúnra wọn gan, wọ́n ti wá díẹ̀. Èmi gan personally, mo jẹ́ kó realize pé ìgbà tí mo rí ìyá kan, mo jẹ́ kí ìyá yẹn realize pé mo ní ìyá, mo ní tó bá béèrè lọ́wọ́ yín báyìí pé kí ló ṣe yín lẹ́sẹ̀, mo ní ẹ̀mọ́ wọn máa sọ pé wọ́n ta yín lọ́pàá ni, kì í ṣọ́pàá ni, àgì ló mú ìyá yẹn mọ́lẹ̀ torí pé ìyá yẹn ò láráyè lọ oko mọ́. Ìyá yẹn láti jẹ́ kí n realize pé ó ní gbogbo nǹkan oko òun ló ti jẹ, ó ní ẹ̀rù màlúù ń ba òun, ó ní láti sọ ẹ̀dùn òun ò ṣe lọ oko mọ́, ó ní gbogbo àwọn ọmọ tó ń fi ìwú orí tó ń fi tọ́, ó ní gbogbo wọn ló ti dọlọ́kadà. Ó ní wọ́n ti rí kan lára àwọn ọmọ òun tó jẹ́ pé ó tún ṣe yahoo tó wò lọ́wọ́ sí. Ẹni pé Yorùbá sọ pé ọwọ́ tó bá ti dilẹ̀ lè tún ránṣẹ́ nígbà tẹ́nìkan ò rí nǹkan ṣe láti sọ ìlọ ṣe náà ṣe lọ ṣe yahoo káàkiri ìgboro. So mo dúpẹ́ lọ́wọ́ yín o, kò ní rẹ̀ yín o, kò ní bàjẹ́ fún yín. Ẹ máa gòkè àgbà lágbára náà. Ìgbà tí ilẹ̀ Yorùbá bá máa dá dúró, gbogbo yín tẹ́ wà lókè òkun, ẹ máa kẹ́rù ẹ kẹ́rù wálé lágbára òkú Ọlọ́run. Ẹ ṣé gan.
Koiki Media bringing the world closer to your doorstep. Oh, ibi báyìí ni a máa gbé àtẹ ro rally náà tí a máa gbé dé, a máa fi sí. A lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa Koiki Media tí ẹ bá wa love, tẹ́ bá wa share. Ẹ ṣé gan ni. Ní báyìí a máa lọ báyìí. Ẹ̀yin ni a ó máa bá, àwa la ó máa wá, ẹ̀yin la ó máa bá. Ẹ ṣé gan ni o, ire o fún gbogbo wa o. Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá, orílẹ̀-èdè Yorùbá ní kíákíá, ibi la máa gbé àtẹ agbátẹrù ètò yìí sí. Ẹ ṣé gan ni, ó dàbọ̀, bye for now.